Kò ń ṣe wípé mo mọ̀ pé nǹkan tí mò ń ṣe ò dáa, ṣùgbọ́n kò kàn ṣeé ṣe fún mi láti dáríjì yàn ni. Èmi nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn máa wò pé báwo lèèyàn ṣe sọ báyìí pé kò ṣeé ṣe fún mi láti dáríjì yàn? Irú ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ náà ló wà tó yẹ pé ẹlòmíì á sọ pé a ní kò kàn ṣeé ṣe ni.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, àgbẹ̀ orúkọ yín ga, yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ nítorí pé ẹ gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lóye, ẹ ṣí wa ní ojú. Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó gbilẹ̀, kí ó rinlẹ̀ lọ́kàn wa. Ẹ jẹ́ kí okun àti agbára tó ń sọ̀yàn di olùṣe rẹ̀, ẹ jẹ́ kó wọnú ayé wa lọ ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń kọ́, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run nípa ìdílé onígbàgbọ́. Ní inú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tá a bẹ̀rẹ̀ sí bára wa sọ òun ni pé tí ìfẹ́ bá ń jọba, oríṣiríṣi àwọn ìpèníjà tá a máa ń ní nínú ìdílé onígbàgbọ́ kò ní àní kojú àwọn nǹkan yẹn. Tá a bá tiẹ̀ kojú àwọn nǹkan yẹn, àti borí àwọn nǹkan, àwọn ìdojúkọ yẹn kò ní fi bẹ́ẹ̀ nira lọ títí, nítorí pé à ń rìn nínú ìfẹ́. Mo sì sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá náà wípé ọ̀rọ̀ ìfẹ́ tá à ń sọ yìí, ìfẹ́ yẹn kò ní í ṣe pẹ̀lú pé bóyá bí àbẹ̀yẹn kò ní ṣe pé ìyọnú èèyàn, pé bóyá mo kàn yọnú sẹ́ni báyìí yàtọ̀ sí bí mo ṣe yọnú sí gbogbo àwọn yòókù. Rárá o. Nǹkan ó ní í ṣe pẹ̀lú wípé à ń rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run nípa ìbáṣepọ̀ wa pẹ̀lú gbogbo ènìyàn. Nítorí pé bàbá ṣe ń hùwà sí àwọn ènìyàn, òun náà la ṣe hùwà sí ẹni tó jẹ́ ọkọ wa tàbí aya wa. Bàbá ṣe máa ń hùwà láwùjọ. Nítorí náà, ìlànà tí Bíbélì gbé kalẹ̀, ìlànà tó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ wa pẹ̀lú gbogbo ènìyàn ni. Nítorí náà, tá a bá rìn nínú àwọn ìlànà yìí, yóò jẹyọ náà nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú ọkọ wa tàbí aya wa. Ìyẹn ni pé yóò jẹyọ nínú ìgbéyàwó wa. Láyé inú ẹ̀kọ́ tó kọjá, a sọ nípa ìwé Kọ́ríńtì kìíní orí 13. A sì sọ nípa àwọn nǹkan tó jẹ́ pé ìfẹ́ máa ń ṣe. Ìyẹn ni pé téèyàn bá sọ wípé mò ń rìn nínú ìfẹ́, tá bá bi í léèrè nísìnyí pé ṣé ẹ̀ ń rìn nínú ìfẹ́, àwọn nǹkan tó jẹ́ pé ẹ wò nínú ayé yín wípé ṣé mò ń rìn nínú àwọn nǹkan wọ̀nyí kí n tó lè dáhùn wípé mò ń rìn nínú ìfẹ́. Nítorí náà, ó ń sọ fún wa nípa àwọn nǹkan tí ìfẹ́ máa ń ṣe. Mo sì sọ fún wa lánàá wípé mo gbà wá níyànjú wípé a lè kọ àwọn ẹsẹ̀ yẹn jáde, yẹn ní ẹsẹ̀ ìwé Kọ́ríńtì kìíní orí 13, ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 8. A lè kọ jáde ká tiẹ̀ lẹ̀ mọ́ yàrá wa ká máa kà láràárọ̀. Ìdí ẹ̀ kò ń ṣe nítorí mọ̀lẹ́bí wa nìkan o, ṣùgbọ́n nítorí pé a fẹ́ rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Sẹ́yìn kí mo sọ fún wa lánàá wípé tá a bá rìn nínú ìfẹ́, nǹkan tí ìfẹ́ máa ń ṣe ó ní pé kéèyàn máa rìn nínú ìfẹ́, ó ní wípé kò kí ń jẹ́ kéèyàn lu àwọn òfin yòókù bí èèyàn ò bá tiẹ̀ rántí àwọn òfin yẹn gan. Nítorí pé gbogbo òfin yẹn, ìdí ẹ̀ tá a fi fún wa ní òfin yẹn ó ní pé ká lè rìn nínú ìfẹ́. Nítorí náà, tá a bá ń rìn nínú ìfẹ́, kò sí òfin kankan tó jẹ́ pé a ó lù. Ẹ jẹ́ n tiẹ̀ wá sọ fún wa wípé rírìn nínú ìfẹ́ gan-an ni nǹkan tá à ń sọ nígbà tá a bá sọ pé èèyàn rìn nínú ìwà mímọ́. Nítorí pé ìlànà tọ́lọ́run gbé kalẹ̀ nípa ìbáṣepọ̀ láàrin èèyàn méjì òun ni rírìn nínú ìfẹ́. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ní báyìí, ẹ já lọ sí ìwé Éfésù, ìwé Éfésù orí 5. Ẹ já lọ sí ìwé Éfésù orí 5, ẹsẹ̀ 25, yẹn ní ẹsẹ̀ 25. Ó ní pé ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi sì ti fẹ́ràn ìjọ tí ó sì fi ara rẹ̀ fún. Ṣẹ̀rí báyìí, ó ní pé níbẹ̀ yẹn, ó ní pé ó ní ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín. Kò wá sọ pé ká fẹ́ràn wọn nìkan, ṣùgbọ́n torí pé ẹlòmíì lè sọ pé ìyàwó mi, mo fẹ́ràn ìyàwó mi gidi gan o. Ọjọ́ tí mo ti kọ́kọ́ pàdé ẹ̀ báyìí, mo ti mọ̀ pé eléyìí ò ní ìyàwó mi. Bó tiẹ̀ ṣe rí gan-an, mo ń sọ pé eléyìí, mo gbọ́dọ̀ fẹ́ eléyìí, mo fẹ́ràn ẹ̀ gidi gan o. Kò ń ṣe nǹkan tí Bíbélì sọ nìyẹn nígbà tó sọ nípa ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn aya yín. Nǹkan tí Jésù, nǹkan tí Bíbélì ń sọ fún wa, ó ní wípé bá ó ṣe fẹ́ràn, irú ìfẹ́ tó ń sọ yẹn, irú ìfẹ́ yẹn Jésù ti fi àpẹẹrẹ rẹ̀ hàn. Ṣé mọ̀ pé tí wọ́n bá yàn sọ̀rọ̀ ní ìsìn, tí wọ́n bá yàn sọ̀rọ̀, bá yàn sọ̀rọ̀, bá yàn sọ̀rọ̀, èèyàn lè máa gbọ́ nǹkan tẹ́lòmíì ń sọ, ṣùgbọ́n nígbà tẹ́ni yẹn bá wá mú nǹkan yẹn lọ sínú ìṣe lójú wa, yóò tún wá yé wa sí ju wípé ẹni yẹn ń sọ̀rọ̀ lásán lọ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìfẹ́ rí. Jésù Kristi ti bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa bó ṣe yẹ kí wọ́n ní ìfẹ́ sí ọmọnìkejì nínú oríṣiríṣi àwọn ìwàásù rẹ̀, pàápàá jùlọ tá a bá wo ìwé Mátíù orí 5, a ó rí bí Jésù ṣe sọ nípa ìfífi ìfẹ́ hàn sí ọmọnìkejì. Ṣùgbọ́n Jésù kò dúró nínú yẹn. Nǹkan tí Jésù wá ṣe ni wípé Jésù náà wá rìn nínú ìfẹ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wípé lóòótọ́ mo ti kọ́ yín o, ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n á fàpẹẹrẹ hàn yín báyìí wípé béèyàn ṣe ń rìn nínú ìfẹ́ lélẹ̀. Nítorí náà nǹkan tí Bíbélì ń sọ fún wa ò ní pé gẹ́gẹ́ bí ọkọ bí ó ṣe rìn nínú ìfẹ́ sí aya rẹ̀, bí ó ṣe fẹ́ràn aya rẹ̀, Jésù ti fi àpẹẹrẹ yẹn lélẹ̀. Ìyẹn ni wípé tí ìfẹ́ tí Jésù Kristi fẹ́ wa tí ò bá yé wa, a ò lè ní òye bó ṣe yẹ ká fẹ́ràn aya wa náà. Nítorí pé Bíbélì sọ, ó ní pé ẹ̀yin ọkọ ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ ṣẹ̀rí báyẹn, ẹ wo ọ̀rọ̀ tó sọ, ó ní pé gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí Kristi sì ti fẹ́ràn ìjọ tí ó sì fi ara rẹ̀ fún. Ìgbà wo ni Kristi fi ara rẹ̀ fún ìjọ? Nínú ìràpadà rẹ̀. Nítorí náà ẹni tí òye bí Kristi, oore ọ̀fẹ́ tó wà nínú Kristi, ẹni tí òye rẹ̀ òye, yóò nira fún irú ẹni bẹ́ẹ̀ náà láti rìn nínú ìfẹ́ tá à ń sọ yìí. Nítorí pé ìfẹ́ tá à ń sọ yìí, ibo ló ti farahàn? Nígbà tí Kristi fi ara rẹ̀ fún ìjọ, ìyẹn nínú ikú rẹ̀ àtàjíǹde rẹ̀. Nǹkan tí yẹn ń sọ fún wa ò ní pé Kristi ò mọ, kò ní ìwà ìmọ̀tara ẹni nìkan. Ṣé ẹ mọ̀ pé nígbà tí Kristi, tó bá yẹ pé Kristi ní ìwà ìmọ̀tara ẹni nìkan ni, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Kò ní kú fún wa, kò ní kú fún ìjọ. Bíbélì sọ, ó ní pé ó fi ara rẹ̀ fún ìjọ. Ìyẹn ni wípé ó fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀. Ibi tó fẹ́ wa dé, ó fẹ́ wa débi wípé ó lè fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀. Irú àpẹẹrẹ tó fi lẹ̀ nìyẹn. Ẹ wá rí báyẹn. Ẹ jẹ́ ká wá kà síwájú. Ó ní pé kí òun kí ó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi, kí òun kí ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ó lógo lé àìní àbàwọ́n tàbí àléébù kan tàbí irú nǹkan báwọn nì, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù. Ẹ jẹ́ wá ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé bẹ́ẹ̀ ni ó tọ́ kí àwọn ọkùnrin kí ó máa fẹ́ràn aya wọn gẹ́gẹ́ bí ara àwọn tìkára wọn. Ẹni tí ó bá fẹ́ràn aya rẹ̀, ó fẹ́ràn òun tìkára rẹ̀. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ yẹn nínú nǹkan tí Pọ́ọ̀lù sọ, ṣùgbọ́n ẹ jẹ́ á ṣàlàyé ẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé. A ti ṣàlàyé ẹsẹ̀ 25 yẹn ní ẹsẹ̀ 25 nígbà tó sọ fún wa níbẹ̀ yẹn, ó sọ wípé gẹ́gẹ́ bí Kristi ti fẹ́ràn ìjọ. Nítorí náà ó fi Kristi ṣe àwòkọ́ṣe nínú báwa náà ó ṣe fìfẹ́ hàn. Ìyẹn ni wípé nǹkan tá a bá rí nínú ayé Kristi nípa ìhùwàsí rẹ̀ sí ìjọ rẹ̀, àwa náà ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ ọ̀kan nínú àwọn ọ̀nà tó jẹ́ wípé àìfẹ́ Kristi sí ìjọ rẹ̀ tó ti farahàn. Ṣe é pé gẹ́gẹ́ bí ìjọ rẹ̀ tá a jẹ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí onígbàgbọ́, níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé bóyá a ṣe àṣìṣe, ṣe mọ̀ pé a máa ń sọ pé kọ́lọ́run ó dáríjì wá, a sì máa ń gbàgbọ́ wípé a ti gba ìdáríjì. Àǹfààní nìyẹn jẹ́. Nítorí náà oore ọ̀fẹ́ la rí gbà lọ́dọ̀ Ọlọ́run láti lè wá síwájú rẹ̀ fún ìdáríjì, ká sì gbàgbọ́ wípé yóò dáríjì wá. Lóòótọ́ kì í ṣe pé ó sọ̀rọ̀ sí wa létí wípé ní báyìí o, mo ti dáríjì ọ́, a kàn gbàgbọ́ ní pé ó ti dáríjì wá. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló sì yẹ kí ọkọ àti aya, ìbáṣepọ̀ láàrin ọkọ àti aya kò rí, torí pé Bíbélì sọ pé ká fi yẹn ṣàwòkọ́ṣe, àbí? Ó ní gẹ́gẹ́ bí Kristi ṣe fẹ́ ìjọ. Ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ báyìí ni pé ẹlòmíín wà tó yẹ pé ó jẹ́ Kristẹni, tó yẹ pé téèyàn bá ṣẹ̀ wọ́n, ó máa ń ṣòro fún wọn láti dáríjì yàn. Ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ wípé báyìí ti wá rí. Ẹlòmíín á sọ wípé a ní pé mo mọ̀ pé ó yẹ kí n dáríjì, ṣùgbọ́n kíníyàn ò kàn kí n kò kí ń rọrùn fún mi, kò ń rọrùn fún mi láti dáríjì yàn. Mo ti rí èèyàn tó sọ bẹ́ẹ̀ rí. Mo ti rí èèyàn tó yẹ pé ẹni tó ṣẹ̀ ò tiẹ̀ mọ̀ pé òun ṣẹ̀, kò mọ̀, ṣùgbọ́n ó kàn sáré dé rí i pé ẹni yẹn bẹ̀rẹ̀ sí ṣe gbọ́nkú gbọ́nkú sóun ni.
Ó rí i pé kò bá òun sọ̀rọ̀, tó bá dúró ń báyìí ó máa gbàbò míì ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó wá wò pé kí ló ń ṣe, kí ló ń ṣe? Ó béèrè lọ́wọ́ ẹ̀, kò dá lóhùn. Ó wá rán ẹlòmíì sí. Ẹlòmíì tó wá rán sí, ẹni tí wọ́n ṣẹ̀ yẹn wá sọ fún ẹni tí wọ́n rán sí wípé kò ń ṣe wípé mo mọ̀ pé nǹkan tí mò ń ṣe ò dáa, ṣùgbọ́n kò kàn ṣeé ṣe fún mi láti dáríjì yàn ni. Èmi nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn máa wò pé báwo lèèyàn ṣe sọ báyìí pé kò ṣeé ṣe fún mi láti dáríjì yàn? Irú ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ náà ló wà tó yẹ pé ẹlòmíì á sọ pé a ní kò kàn ṣeé ṣe ni, a ní pé kò rọrùn fún mi ni, ó ṣòro fún mi láti dáríjì yàn. Ṣùgbọ́n tá a bá ń sọ pé ó ṣòro, kí ni nǹkan tá à ń ṣe yẹn? À ń rìn nínú ara, nínú ẹran ara nìyẹn. Láti rìn nínú ìfẹ́ ó yàtọ̀ sí kéèyàn rìn nínú ẹran ara o. Ẹni tó bá rìn nínú ẹran ara kò lè wu Ọlọ́run, kò lè rìn nínú ìfẹ́ Ọlọ́run. Inú kí ni Ọlọ́run, nínú kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ wí ká rìn? Ó ní ká rìn nínú ìfẹ́ gẹ́gẹ́ bí Kristi. Báwo ni Kristi ṣe ṣe? Ó máa ń dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Nítorí náà, nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Kristi gẹ́gẹ́ bí ìjọ, a ní ìgbẹ́kẹ̀lé, a ní ìgboyà wípé yóò dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Kí wá lóde tó jẹ́ wípé àwa náà ò ní fi oore ọ̀fẹ́ yẹn hàn sí ẹlòmíì, pàápàá jùlọ ẹni tó jẹ́ aya wa tàbí tó jẹ́ ọkọ wa? Nítorí pé a fẹ́ rìn nínú ìfẹ́ gẹ́gẹ́ bí Kristi ṣe rìn nínú ìfẹ́. Káwa náà fi oore ọ̀fẹ́ yẹn hàn fún ẹlòmíì, kẹlòmíì lè ní ìgbẹ́kẹ̀lé wípé tó ń bá ṣẹ̀ wá pa ó dáríjì. Ẹlòmíì á sọ pé ṣé yìí tá a bá jẹ́ kí wọ́n ó mọ̀ báyẹn, wọ́n ó máa ṣe kinní yẹn ní sáà, wọ́n wà ní dẹ́kun. Ẹn tó bá ń ṣe bẹ́ẹ̀, a jẹ́ wípé ìbáṣepọ̀ láàrin tọkọtaya ó tiẹ̀ ti kọ́kọ́ mẹ́hẹ̀ gan gidi gan nìyẹn. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ báyìí, ó ní ìbáṣepọ̀ láàrin ọkọ-taya tó wọ́n jẹ́ onígbàgbọ́. Nǹkan tá à ń sọ nìyẹn, tó jẹ́ wípé kò ń ṣe èròǹgbà wọn wípé àwọn fẹ́ máa ṣe ara wọn, ṣùgbọ́n nítorí pé èèyàn ni wá àti wípé a yàtọ̀ síra wa, àṣìṣe ó wà. Nǹkan míì wà tó jẹ́ pé a ó sọ tó jẹ́ pé kò ń ṣe nǹkan tá a ní lọ́kàn nìyẹn, ṣùgbọ́n ọ̀tọ̀ níbẹ̀ ẹni tó jẹ́ pé ẹni tó ń gbọ́ bí ó ṣe gbà á, ó lè jẹ́ wípé ọ̀rọ̀ tá a lò ní tàbí àgbékalẹ̀ ọ̀rọ̀ wa ní nǹkan tí ó fà tẹ́niyàn ó fi bínú. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ rí ọkọ àtaya míì tó jẹ́ pé wọ́n jọ kúrò nínú ìjọ lọ́jọ́ Sunday ni o. Tẹ́ ẹ rí pé wọ́n wà nínú mọ́tò báyìí, tẹ́ ẹ tẹ́ bá ti wà nínú traffic, tẹ́ bá ti rí pé ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n ń wò, ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n ti aṣọ kan ti wà láàrin wọn nìyẹn. Wọ́n lè má bá wọn sọ̀rọ̀, wọ́n lè má bára wọn sọ̀rọ̀ tí wọ́n fi délé, tí wọ́n ó fi sùn lálẹ́ ọjọ́ yẹn, wọ́n lè má bára wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n ń ṣe nǹkan tó yẹ onígbàgbọ́. Ara ibi tí ìfẹ́ ti ń kọ́kọ́ farahàn ó ní ìdáríjì, ó ní ìdáríjì. Obìnrin kan sọ ọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ kan, ó ní wípé kóun tó gbéyàwó ló ń ti sọ fún ara òun wípé tọkọ òun bá ṣẹ̀ òun pé òun ò dáríjì. Wípé gbogbo ìgbà tó ń sọ yìí o, wípé ọkọ òun ò tí ì ṣẹ̀ òun o. Lẹ́yìn nísìnyí ó ti gbéyàwó tó bá bíi ọdún 19 báyìí, 19 years lẹ́ni tí mò ń sọ yìí ti gbéyàwó báyìí. Ṣùgbọ́n ara nǹkan tó sọ yẹn, èmi náà kẹ́kọ̀ọ́ ńbẹ̀ wípé kó tó di wípé òun wọnú ìgbéyàwó lọ lòun ti pinnu lọ́kàn ara òun wípé òun ò lẹ́mìí ìdáríjì. Mo ti ráwọn tó jẹ́ pé tá a bá sọ fún wọn nípa ìdáríjì, máa wá ní pé ṣe rí nǹkan tó jẹ́ kí n máa sọ báyẹn ni pé ẹ mọ nǹkan tó ṣe ni. Tẹ́ ẹ bá mọ nǹkan tó ṣe, ẹ ní sọ nípa ìdáríjì. Ṣùgbọ́n àwa náà láti wá sọ fún àwọn èèyàn nígbà tá a bá wá dé ta tá à ń wàásù Kristi fún un láti sọ pé kò sí nǹkan tó wù kó lè ṣe, Jésù ó dáríjì hàn. Ṣùgbọ́n nǹkan tí Bíbélì sọ fún wa, ó ní wípé báwo ni ká ṣe fẹ̀rẹ̀ fìfẹ́ hàn o gẹ́gẹ́ bí Kristi. Àbẹ́ mọ̀ wípé ìfẹ́ tó ń ní sí wa ló ń jẹ́ kó dáríjì wá ni. Bẹ́ẹ̀ ni, ìfẹ́ ló ń fà tó fi ń dáríjì wá. Nítorí náà ìfẹ́ máa ń fi àánú hàn ni. Téèyàn bá rìn nínú ìfẹ́, èèyàn ó fi Jésù Kristi, èèyàn ó fi ṣe kíni, èèyàn ó fi ṣe àwòkọ́ṣe. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Tá bá ka ẹsẹ̀ 26 yẹn ní ẹsẹ̀ 26, ó ní pé kí ó lè sọ ọ́ di mímọ́. Ìyẹn ni pé Kristi ó rí gẹ́gẹ́ bí ojúṣe Kristi, Jésù Kristi, ó rí gẹ́gẹ́ bí ojúṣe láti sọ ìjọ rẹ̀ di mímọ́. Láti kò sọ wípé ojúṣe wa nìkan, lóòótọ́ lóòótọ́ a ní ojúṣe gẹ́gẹ́ bí ìjọ láti rìn nínú ìwà mímọ́, ṣùgbọ́n Kristi, Bíbélì sọ fún wa pé Kristi ó fi ara rẹ̀ fún ìjọ kó lè sọ ìjọ di mímọ́. Ìyẹn ni wípé nínú ìbáṣepọ̀ tọkọtaya náà, nítorí pé à ń fi ìbáṣepọ̀ Kristi pẹ̀lú ìjọ, À ń fi wé ìbáṣepọ̀ tọkọtaya gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe kọ́ wa, nítorí pé nǹkan tí Ọlọ́run sọ wípé ká lò nìyẹn. Tá bá ka ẹsẹ̀ sísàlẹ̀, tá bá ka ẹsẹ̀ 32 yẹn, ẹsẹ̀ 32, ó ní pé àṣírí ńlá ni èyí, ṣùgbọ́n èmi ń sọ nípa ti Kristi àti ìjọ. Nítorí náà, ó ń sọ nípa Kristi àti ìjọ, ó wá ń fi wé ìbáṣepọ̀ tọkọtaya. Nítorí náà, tá a bá mọ irú ìbáṣepọ̀ tó wà láàrin Kristi àti ìjọ, ìbáṣepọ̀ tó yẹ kó wà láàrin tọkọtaya tí wọ́n jẹ́ Kristẹni yóò fi bẹ́ẹ̀ yé wa. Nítorí náà, tá a bá wo ìbáṣepọ̀ tó wà láàrin Kristi àti ìjọ, Bíbélì sọ fún wa pé ó fi ara rẹ̀ fún ìjọ kí òun kí ó lè wẹ̀ ẹ́ mọ́. Nítorí náà, ó ní ọ̀nà kan tí Kristi fi fẹ́ kí ìjọ kí ó rí. Ó ní irú ìwà mímọ́, irú bó ṣe fẹ́ kí ìjọ kí ó jẹ́ mímọ́, ṣùgbọ́n kò dédé pàṣẹ fún ìjọ wípé jẹ́ mímọ́. Bíbélì sọ fún wa pé ó ní pé ó fi ara rẹ̀ fún ìjọ kí òun kí ó lè sọ ọ́ di mímọ́. Ìyẹn ni wípé nínú bó ṣe fẹ́ bí Kristi ṣe fẹ́ kí ìjọ kí ó rí, òun náà ní ojúṣe láti sọ ìjọ di bẹ́ẹ̀. Ìyẹn ni pé ó ní ipa tó ń kó nínú ayé ìjọ láti lè rí pé ìjọ rẹ̀ di mímọ́ fún òun. Nítorí náà, ẹ jẹ́ ká wá lọ sórí ọ̀rọ̀ ọkọ lọ́kọláya báyìí. Báwo la ṣe lè lo eléyìí gẹ́gẹ́ bí àpẹẹrẹ? Òun ni wípé ìgbà míì wà tó jẹ́ pé a ó rí ọkọ àtaya tó jẹ́ pé wọ́n ní ọkọ fún àpẹẹrẹ ńgbà míì, ó lè jẹ́ pé nǹkan kan wà tó fẹ́ rí kó jẹyọ nínú ayé obìnrin yẹn tàbí ìyàwó rẹ̀, tó sì jẹ́ wípé ó kàn ń sọ̀rọ̀ ní pé báyìí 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 ló yẹ kó ṣe máa ṣe, báyìí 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 ló yẹ kó ṣe máa ṣe, èmi ò mọrú obìnrin tí tiẹ̀ o, mi ò, tí ó sọ oríṣiríṣiríṣiríṣi, ṣùgbọ́n kò ń ṣerú ìgbésẹ̀ tó yẹ ká gbé nìyẹn gẹ́gẹ́ bí ọkùnrin. Tó bá jẹ́ pé àwọn nǹkan kan wà tó yẹ pé a fẹ́ rí jẹ́ kó máa jẹyọ nínú ayé ìyàwó wa, kí ni ìgbésẹ̀ tó yẹ ká gbé? Òun ni wípé ká rí i pé àwa náà ní ojúṣe gẹ́gẹ́ bí Kristi bó ṣe ní ojúṣe fún ìjọ, ká rí i pé a ní ojúṣe. Bóyá àwọn ìwà kan wà tó yẹ pé a fẹ́ kẹ́ni yẹn máa hù, á bi ara wa léèrè pé kí bá ọ̀nà wo la fi lè ran ẹni yẹn lọ́wọ́ ní ọ̀nà tó jẹ́ wípé ìgbésí ayé tiẹ̀ náà tí ó fi gbé pẹ́ẹ́lí sí i débi wípé àwọn ìwà tó tọ́ yẹn tá a fẹ́ kó máa jẹyọ nínú ayé ẹ̀ pé yóò lè máa jẹyọ nínú ayé ẹ̀. Ike ọ̀nà wo la fi nílò láti ran ẹni yẹn lọ́wọ́? Nítorí náà kò ń ṣe pé ká máa rò wípé ẹni yóò ṣe báyìí, kò ṣe báyìí, kò ṣe báyìí. Nǹkan tó ṣe pàtàkì jù ni pé ká kọ́ rí gẹ́gẹ́ bí ojúṣe wípé a ní ojúṣe láti fi ìrànlọ́wọ́ hàn fún ẹni yẹn, láti fi ìrànlọ́wọ́ fún ẹni yẹn nípa ọ̀nà, ní ọ̀nà tó jẹ́ wípé yóò ran ẹni yẹn lọ́wọ́ ni. Nítorí pé ṣé ẹ mọ̀ pé èèyàn ò kì í ṣe maṣíìnì, ẹnì kọ̀ọ̀kan yàtọ̀ síra wọn. Nǹkan tó kọ wájú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Tó bá jẹ́ pé bóyá à ń sọ pé irú ìwà báyìí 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 la fẹ́ kó máa jẹyọ, tàbí irú nǹkan báyìí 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 la fẹ́ kẹ́ni báyìí máa ṣe, tàbí irú oúnjẹ tá a fẹ́ kó máa dáná lélẹ̀, tàbí bá a ṣe fẹ́ kó máa sọ̀rọ̀ lélẹ̀, tàbí bá a ṣe fẹ́ kó máa múra lélẹ̀, àti bá a ṣe fẹ́ kó máa báwọn èèyàn ní ìbáṣepọ̀ lélẹ̀, oríṣiríṣi àwọn nǹkan tó yẹ pé a fẹ́ kó jẹyọ. Ìbéèrè kínní kò ń ṣe pé bá a ṣe bá a sọ, bá a ṣe pàṣẹ fún un wípé báyìí báyìí ló gbọ́dọ̀ máa ṣe, kò ń ṣe nǹkan tó yẹ ká ṣe nìyẹn. Nǹkan tó yẹ ká ṣe ni pé kí ni ìrànlọ́wọ́ tá a lè ṣe, tá a bá tiẹ̀ tí ì sọ fún wọn, tá a tí ì lanu, a tiẹ̀ lè má lanu sọ fún wọn gan pé nǹkan báyìí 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 la fẹ́ rí. Ṣùgbọ́n a ó máa wá àwọn ìrànlọ́wọ́ tá a ṣe fún ẹni yẹn débi wípé ẹni yẹn náà yóò lè ṣe nǹkan tá a fẹ́ kó ṣe, pàápàá jùlọ tó bá yẹ pé nǹkan tó dáa. Jésù Kristi ràn wá lọ́wọ́. Nǹkan tá a rí kọ́ níbẹ̀ yẹn nìyẹn tó sọ fún wa pé ó ní pé Kristi ó fi ara rẹ̀ fún ìjọ láti lè sọ ìjọ di mímọ́ fún ara rẹ̀. Nǹkan tó sọ nìyẹn. Tá bá wo ẹsẹ̀ 26 yẹn, ó ní wípé kí òun kí ó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tí òun ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi, kí òun kí ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì, ó ní pé that he might present him unto himself. Ó ní pé that he might present it unto himself. Ìyẹn ni pé nítorí ara rẹ̀. Kí ni nǹkan tó ṣe? Ó fi omi wẹ̀ ẹ́ gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé kí òun kí ó lè mú wá sọ́dọ̀ ara ẹ̀ bí ìjọ tí ó lógo láìní àbàwọ́n tàbí láì ní àléébù tàbí irú nǹkan báwọn nì, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìlábùkù. Bẹ́ẹ̀ ni kí àwọn ọkùnrin kí ó máa fẹ́ràn ara wọn. Ẹ pé ní ẹsẹ̀ 25, ẹsẹ̀ 25, Ó ti kọ́kọ́ sọ wípé ó ti kọ́kọ́ lọ ọ̀rọ̀ tó sọ pé ó ní pé gẹ́gẹ́ bí Kristi, ìyẹn ni pé ó fi ìfẹ́ tó yẹ ká fi hàn fún aya, ó fi wé ìfẹ́ láàárín Kristi àti ìjọ rẹ̀, àbí? Ní báyìí ó tún wá ń sọ wípé ó ní pé bẹ́ẹ̀ ni kí àwọn ọkùnrin, ìyẹn ni pé bóun ṣe sọ yẹn o, irú ìbáṣepọ̀ tó òun sọ pé ó wà láàárín Kristi àti ìjọ yẹn o, ó ní pé bẹ́ẹ̀ ni kí àwọn ọkùnrin kí ó ṣe máa fẹ́ràn àwọn aya wọn. Oríṣiríṣi àwọn nǹkan tá à ń kojú gẹ́gẹ́ bí onígbàgbọ́, mo fẹ́ sọ fún wa yìí pé ojútùú wà fún, pàápàá jùlọ nínú mọ̀lẹ́bí wa, ojútùú wà fún àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n ní nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun ni wípé a kì í gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè láti yí wa padà. Tá a bá gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè láti yí wa padà, tá a tẹ̀lé nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, gẹ́gẹ́ bá a ṣe ń kà ní ìsìn tó yẹ pé à ń tẹ̀lé àwọn nǹkan yẹn, àwọn ìṣòro tá a ní tá a rò pé ìṣòro bàbàrà ni, kò ní jẹ́ ìṣòro bàbàrà. Mi ò sọ wípé ọjọ́ tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ báyìí, ọjọ́ yẹn ẹ kàn rí pé ẹnì kejì tó yẹ pé àbọ̀yẹ ẹnì kejì yín tó yẹ pé ẹ ti ń sọ oríṣiríṣi àwọn nǹkan nípa nǹkan tó gbọ́dọ̀ yí padà, nǹkan báyìí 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 ló gbọ́dọ̀ ṣe, ike látijọ́ yẹn náà yóò kàn bẹ̀rẹ̀ sí í ṣe kinní yẹn ni. Kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn ò bá tiẹ̀ tí ì yí padà, tàbí tẹ́ni yẹn ò tiẹ̀ mọ̀ pé ó yẹ kó ń yí padà, tàbí tí ò bá tiẹ̀ wá sọ́kàn ẹ̀ láti yí padà, ìpèníjà tá a ní pẹ̀lú nǹkan yẹn kò ní pọ̀ lọ títí. Ìdí ẹ̀ ò ní wípé a mọ̀ yìí pé à ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, a sì ń ṣe ohun gbogbo tí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ká ṣe láti lè rí wípé àlàáfíà jọba nínú mọ̀lẹ́bí wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.